Everyone, welcome to Toyeen Talks. Ah, Yèyé Bẹ́wàjí, Alá Olórí Faramade Abike Jagaban, òun náà jáde lórí the same issue náà ni, lórí ọ̀rọ̀ boss lady tó wà ní ìhámọ́ ọlọ́pàá for now. Ah, ó ga ọ́, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Kò sí nǹkan tèmi lè ṣe àfi ká máa fi àdúrà ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí olórí Faramade wá sí Abike Jagaban. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tẹ pamọ́ gbogbo èèyàn kó ṣẹ́ àwọn náà jẹ́ kí manipulations yín go far, kò go far. They are warriors. Tí àwọn AJ team ò bá water ground, a lot of people tó wá ń speak lé ni wọn lè rí bí wọn lè rí good landing débi pé ayé afẹ́ gbọ́ voice wọn. We started this in the year 2015 when a whole lot of them ò lálàpá àwọn máa wá. Somebody took all the bullets láti encourage àwọn tó kù. Ara wa náà lẹ́yìn náà ti kọ́ style tẹ́ lò fún padà ńgbà tó gbé ìyá ẹ̀yìn náà ṣe pé tẹ́yìn náà gbé ìyá rẹ̀ ṣe pé àwọn kan máa ń sọ pé say no to bullying. Ẹnu yín ò tiẹ̀ gbọ̀rọ̀, àmọ́ rádaràda yín à expect kò yí padà. Bẹ́ẹ̀ bá para yín lé ní ẹ sì tún jíra yín lọ́la. Àmọ́ báwọn ọmọ ayé bá sọ pé ẹ gáfárà àti ṣetán, ọmọ ayé òun padà lọ síbi ẹbí wọn mọ́. That's one thing you don't find with me. I learn not to refriend betrayers after a while tí mo ti fún gbogbo yín ní several chances. But with this girl, kẹ́ tó lè ní ẹni case, ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀, ẹ jókòó fúnra yín kẹ́ analyse eléyìí. Èèyàn lọ jí ọmọ àwọn èèyàn, ó sọ lórí live chat ló ti sọ o. Ó ní ọwọ́ òun làwọn ìbejì yẹn máa gbẹ̀yìn sí. Ṣé rí pé mi ò sọ gbogbo abúra wa àbúra mi ò ìyáláyà ẹ̀jẹ̀ mi ní report yẹn. Bọ́ bá wá bí ìyá tiẹ̀ rí, òun ni kó kọ́kọ́ gbé nìṣó ká wá wo level. Ṣéjọ́ tó ti gbé fọ́tò ọmọ ọmọ ẹ̀ láì ṣe ọmọ tèmi tó lóun rọ́ èpè sọmọ òun ní ọjọ́ tí ọmọ ṣe ọjọ́ bí ó gbé ẹ̀yin wèrè tẹ̀ǹtẹ̀lé. Ẹ sọ fún mi sì ta lè pé ń jà àjọ̀nú lè pe ẹni tó bá wùwẹ̀ ìpele pé máa ń pa ọmọ ìyá gbé fọ́tò àwọn ọmọ kéékèèké àníkọ́ wa máa ńgbà tẹ́tẹ̀ lọ́rùn ro Johnson. Ṣé Nàìjíríà yẹn níbí ó yẹ filẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ tún filẹ̀ ń bíbá sódà àṣírí yín, ẹ̀sìn yín á fi pọ̀ káàkiri, ayé á lè mọ orú èèyàn tẹ́ ẹ jẹ́. Ẹ má miss evidence kankan o. Bọ́tà bá bá yín da 10 péré lẹ́nu nǹkan tó wà ńlẹ̀ nínú àwọn nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn, àyà yín á já. Àwọn ọlọ́pàá yẹn náà kọ́ ní láti rí ni, so wọ́n á mọ̀ pé she's not who she's supposed to be. Importance mélòó ló ní nílùú òyìnbó tẹ́ bá fẹ́ gbọ́? Ọ̀dà àwọn tán gọ̀jẹ̀ tán gọ̀ tẹ́bí dẹ̀ ń pa tó ti lè form importance náà nìyẹn. Mélòó ló ní nínú ìlú tá à ń gbé yìí gangan? Ẹ sọ fún mi, because ó mọ̀ pé àwọn ará London, àwọn ará Amẹ́ríkà, wọ́n mọ̀ òun dáadáa. Bí wọ́n bá ṣe rere ní ara kì yóò wá yá ọ. Ó ṣe jẹ́ òun nìkan ló ń tilẹ̀kùn ṣọ́ọ̀pù mọ́ rí. Ó burú débẹ̀ débi pé kò lè ṣílẹ̀kùn ṣọ́ọ̀pù, a máa kọ́kọ́ yọjú fòròfòrò torí iṣẹ́ ibi tó ṣe ni, nítorí iṣẹ́ ibi tó ṣe. Ẹ ṣóògùn ló ń lò fún ẹ̀yìn ní tẹ́ ẹ fi lọ report ẹ̀ ní London. Bó bá ti kọjá àyè, ẹ gbé lọ sílé ẹjọ́ correct. Tó bá dẹ̀ wùn yín kẹ́ yọ̀ǹda ẹ̀, ẹ filẹ̀ kẹ́ wá fi ègún lé lórí fún un. Ẹ mọ iye àwọn àgbàlagbà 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 tí ọmọ yìí ti kọsẹ̀ látara wọn. Ẹ wọn ló ń kà. Àwọn kan náà pè sórí straight show Straight from the Heart láàárọ̀ yìí tí wọ́n ń kọ gbogbo nǹkan tọmọ yìí ṣe síbẹ̀. Kí lẹ̀ṣẹ̀ wọn? Wọ́n nífẹ̀ẹ́ Àbíkẹ́ Jagaban, wọ́n ń follow ẹ̀, àbí wọn ní láti bu wọn burí. Ó dẹ̀ ṣe ṣó gbogbo àwọn lọ́balọ́ba tó rí pẹ̀lú mi kò ṣe sọ síta fún pé òun fẹ́ kó jẹ́ bàbá òun. Ṣé rí gbogbo àwọn tàwọn lọ́balọ́ba, ẹ̀yin ló máa pity máa mú mi fún yín gan. Mo máa ń sọ fún yín because ó yẹ kẹ́ ẹ máa wojú wò pé ṣé Àbíkẹ́ lẹ́nìkan tí ò lè yà fún kí n yàgò, màá yàgò wà láì. Olóyè wọn, olóyè wọn aláwọn pẹ̀lá ẹ́n.
Ẹ̀kẹ́yẹ yín yé ewé kókò, ó ti ń pè kiri kán bóun fọmọ yẹn lẹ̀. Nítorí kíni? Wọ́n fẹ́ kó máa ṣáìnì nínú iṣẹ́ aburú tó ń ṣe. Wọ́n fi iṣẹ́ rán ní. Ẹ wá kàn wá ń kánjú ni o. Wàláì tàláì súnmọ́ bí láì pàṣọ Ọlọ́run ṣì ń bọ̀ lórí àti godmother o àti godfather. Àfi tẹ́ bá ṣe eré àti èmi Àbíkẹ́, tó bá jẹ́ mi ò ṣe eré, kí pàṣọ Ọlọ́run padà wá bá mi. Ojoojúmọ́ mo máa ń sọ bí by proudly fún yín pé iṣẹ́ ọwọ́ mi kò ṣàdúrà fẹ́mi Àbíkẹ́, kí tọwọ́ tẹ̀yìn náà ṣàdúrà fún yín. Èyí tẹ́ ṣe ní kọ̀kọ̀, tẹ́ ṣe ní gbangba, kọ́lọ́ ń jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín, kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin wèrè wọ̀nyí dédé à nídìí ròyìn ṣe rí ẹ̀sà wèrè. Ó ti sọ pé òun ò ní nǹkan tóun fẹ́ lose, tìyẹn dẹ̀ ti ta àfẹn tó bá kọ̀ fẹ́ parọ́. Ẹ máa rí pọ́dọọdún kò lè ṣe kó má bẹ̀ mọ́ èmi. Mo wú o, mi dá lóhùn o, mi ò dá lóhùn o. Abẹ́ mọ́ mi torí ta ló fọ́ gbogbo iṣẹ́ ẹ̀? Èmi mo fọ́ṣẹ́ bullying ẹ̀ nà. Èmi ni mo kọ́kọ́ fèsì ẹ̀ gbàgà lórí kan nìyí. Gbogbo ẹ̀yin pátá tẹ́lẹ̀ kọjú sí lẹ́nìí is because of èmi Àbíkẹ́ ní 2015. Bẹ́ẹ̀ ni, òun ló kọ́kọ́ wá ṣubú lù mí. Mo yá pẹ́rẹpẹ̀rẹ, mo jẹ́ kẹ́ mọ̀ pé ó fúyẹ́, pé bragado ló ń lò fún yín. Lẹ́yìn náà ṣe gbé wọlé tó lè dáàbò fún ara yín sìn. Ẹ gbé fún ìfọ́ Àbíkẹ́, kò sí onítọ̀hún àtìyàwó lé àtọkọlé tó bá ti bà wọ́n lórúkọ jẹ́ tán báyìí, wọ́n máa ń já dànù ní tán máa deactivate profile wọn. Èmi ni mo jókòó ti lọ́rùn pódò kékeré tíyàn bá fojú di a máa ṣán ni lọ. Táwọn ò bá jẹ́ kẹ́ mọ̀ páyọ̀ pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ǹsì ní, báwo lẹ́yìn ṣe fẹ́ fọmọ́lẹ̀ dànù kẹrì pó fúyẹ́? Èmi ni bí gbogbo wọn náà bá bọ́ta lẹ́nìí, ìwà ìyá òchì yìí tó rábìkẹ́ ṣe ó drag ẹ̀, ó expose ẹ̀, ó jẹ́ kí gbogbo ayé rí i pé ká ní ọba ayé jẹ́ ni, olóbùkún máa ń ṣàǹfààní, òpùrọ́ mọ́ ni, tako ni, abanilórúkọ jẹ́ tó ń ṣiṣẹ́ fáwọn kan ni. Òun làwọn èèyàn náà ṣe lè ń fèsì ẹ̀sà wèrè lẹ́ni. Ẹ bá gbọ́ tẹ́lẹ̀ táwọn èèyàn bá rí ẹ̀sà wèrè, wọ́n máa sá lọ ni, wọ́n á já dànù. Ìgbà yẹn orúkọ ẹnìkan ló ń kípa lóhun ẹ̀sà kíni ìsìn la jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀sà gàmbó, ẹ̀sà nuisance, ìyá bẹ́ẹ̀ ni, òpùrọ́ tún lọ́tà, olówó ojú àlá, ọ̀pálẹ̀mọ́, onídọ̀tí, nobody láwùjọ. Ó kọ ọba láyà jẹ, ẹ má dá wọn bá lọ́ba ní kò ká wọn láyà jẹ, ó kó wọn láyà jẹ. Wọ́n máa gbọ̀n jìnnìjìnnì báyìí ni pé àṣẹ ẹ̀ màá ní ẹ calm down. Ìran ọba kan kì í ṣojo la máa gbọ́, àmọ́ ní tí ẹ sáwèrè wọ́n ṣe ojú. Ẹ má yẹn kan parọ́ fún yín. Ó kọ́ àwọn olóyè láyà jẹ, ó bá àwọn lórúkọ jẹ́. Àfìgbà tábìkẹ́ bẹ̀rẹ̀ sí ní fèsì ẹ̀, ohun tó mú lọ́ba àti joyè tán ìdúró lẹ́yìn mi nìyẹn. Bá wa tú gbogbo ọ̀rọ̀ tó pamọ́ wa fáráyé. Èmi kọ́ mo lọ bá àwọn lọ́ba dé, àwọn ló wá bá mi. Ẹ gbọ́, ṣe létí? Èmi kọ́ mi lọ lé kankan nu wọn lọ́kàn lẹ̀kùn báyìí rí. Ẹ jọ sá, wọ́n bá gbọ́ pé ọmọ kan ń sọ̀rọ̀, àwọn náà máa sọ pé á dáa fún ọmọ yẹn, pé bóyá èèyàn kan ló sọ òótọ́ díẹ̀ fún un. Ẹ bá wa pé ká ṣàlàyé pé irọ́ nìyá yẹn ń pamọ́ wa, ó ń bà wá lórúkọ jẹ́ ni. Bọ́n bá sì ti wá ṣàlàyé, èmi á máa mú gbogbo àlàyé wọn wá sọ ń bíbà pé bọ́n ṣe lórí rèé. Ẹ má dáyà olórí burúkú òpùrọ̀ tún rọ́ tàbí èlùbọ́. Báwo lẹ ṣe máa ní kẹ́sàbọ̀dì fi mí lẹ̀? Ṣé ẹ̀yin wèrè wo lẹ ní kó fi mí lẹ̀? Kí má dá lóhùn mọ́, kò lè fi mí lẹ̀. Mo rí ipò ẹ̀ to zero. Mi ti rí ipò ẹ̀ to zero tí ó ti lé ní 4 years, 5 years. Kò lè get over, kò lè heal. Èmi mo jẹ́ kán mọ̀ pé pákéjì ní rọ́ àràbù ní gbogbo nǹkan tó máa ń ṣe fáwọn èèyàn. Ó rí ẹ̀kẹ́ tó rí evidence.
Ògìlẹ̀ tẹ́rí tó ń ṣí kinní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n gba ọba kan gbá wọn o. Wọn ò lè sọ pé ọmọ ewé náà fún òbòkó ni lọ́dọ̀ ọba. Ó kó lọ́mọ ewé lọ́dọ̀ ẹ kò kàn wá. Òun á wá sọ di blackmail. Ṣó yẹ kó kàn ẹ̀yin tẹ́ ń búyàn lẹ́gbẹ̀ẹ́ kejì? So ẹ̀yin náà ń jẹ́ ń bẹ̀. Àwọn blogger kan náà wà lórí Facebook, àwọn náà ń jẹ́ ń bẹ̀. Gbogbo bọ́n ṣe ń wọlé tó ń jáde la monitor wọn láti rí. So wá ìtẹ́pẹ́ ẹ máa róòótọ́ lẹ̀, ẹ máa kọ́kọ́ fẹ̀tẹ́lẹ̀, ẹ máa palàpalàpà. Tẹ́ ẹ bá sì rí nǹkan lọ́wọ́ èèyàn tẹ́ ẹ fẹ́ràn ẹ̀, ẹ ṣe jọ yọ síbí kẹbẹ̀ wọ́n pé ṣèmi náà lè bùjẹ́ ń bẹ̀. Kò ń ṣe pé kẹ́ wá fẹnu ṣátẹ̀, kẹ́ fẹnu bàjẹ́, àbí kẹ́ wá pé blogger wèrè kan sẹ́gbẹ̀ẹ́, kẹ́ wá máa fún wọn ní change, kẹ́ni kọ́ lọ́ọ́ máa bàyàn lórúkọ jẹ́, àbí kẹ́yìn kan rò pé the only ọ̀nà láti lè fi dẹni gíga láyé yín òun ni pé kẹ́ jókòó kẹ́ máa bàyàn lórúkọ jẹ́. Ẹ rí i pé rọrùn ló bá dé pé ìǹtí ẹ̀ tí ìwọ ṣọkòrà sáyè makeup wàhálà yìí ráyè. Ẹni Sunday, ó sì yẹ kí n múra gẹ́gẹ́ ni, kí n bù sí fún yín lọ́tún lọ́sì. Very natural yín ráyè because kò actually sọ̀rọ̀ mọ́ lórí Facebook. Wọ́ọ̀ ti tán, pàǹtí ẹ̀wà ló kù tí gbogbo àwọn ilé kan wọn kọ́ lè, because kí náà fẹ́ fi survive? Wọn lè get over ẹ̀. Kí náà máa tún fi jẹun tó bá fi lè over finally? The game has been over long ago. Mo rí pẹ́sàbọ̀, mo jẹ́ kẹ́ mọ̀ pé non-entity ṣe rí gbogbo bragado ẹ̀ tí ò wọ́ọ̀kì mọ́. Ó bú ìyá àbàdàn, ọmọ abẹ́ yẹn tẹ̀sí lójú, ó fa ya jákàjàgà. That's what you do to bullies. You don't spare them. You don't allow them to defame your own character. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ọlọ́pàá tí ó bú ẹ, ó bú. Ṣó ṣàwọn nǹkan tí ó feel pé ó damage ẹ mentally? Tẹ bá sọ̀rọ̀ àwọn nǹkan tó gbé kalẹ̀ tán bá bí ẹ, wọ́n máa ń wé méjèèjì wò ni. N tó sọ ìṣojú ẹ ló ṣe ṣóṣẹlẹ̀ bẹ́ẹ̀. Irú ètò kété sọ pé mo jí ọmọ gbé, o sì kọ́kọ́ wá òun yàn wá pé kán wá jí àwọn ọmọ yẹn gbé. Thank God we reported that to the day that man tried to jump fence. Wọ́n mú lẹ́ni ó dẹ̀ tún wá pẹ̀lú ọkùnrin míì, which ó dẹ̀ tún wá pẹ̀lú ọkùnrin míì, which is ọmọkùnrin tó wà lọ́dọ̀ wọn yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀, ṣé ọmọ kí lórúkọ ọmọ wèrè tó gbé lọ sọ́dọ̀ bàbá nífẹ̀ẹ́? Ẹ rán mi létí bọ́ ìyẹn, torí ìyẹn ló interest mi jò. Ṣe rí òkété, kò interest mi rárá. Ẹ release ẹ, kó tún wọ gloves, kó tún hàn bọ̀ ni. Penalty tó yẹ kó face fún nǹkan tó commit Nàìjíríà ni, kò kan èmi rárá. Mi ò ní láti ṣe any extra kìíní, because gbogbo yín mọ̀ pé tó bá ṣe show 10 fún mi, bí ṣe máa ṣe rè bó ṣe 15. Ìjọ tí n bá wá sọ pé mo fún lẹ́yọ̀kan jẹ́, everywhere máa ń dàrú, because mo kàn rí bí ọmọdé tó ṣì ń train tongue ẹ̀ ni. Ọ̀rọ̀ tí dá sí lẹ́nu rárá, kò tí mọ̀ sọ. Gbogbo eré tẹ́ ń gbé sá yẹn, gbogbo bí tẹ́ ń gbé wọ̀ yẹn ẹ́ ah. Ẹ̀yin lẹ́ ń forí ọmọdé ò mẹ́la, ó lóun mẹ́la kàtàkàtà yẹn sí. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kó ẹ ti jẹ́ kó rò pé òun ti rídìí ayé tán. Bẹ́ẹ̀ wọn ò tí ì ká fèrèsé ibi tó fẹ́ wọ̀ nínú. Jẹ́ mú nuisance kó dúró yè. Ẹ filẹ̀ àwọn olórí burúkú ẹ̀ sì wa ni àwọn náà wà ń bẹ̀. Pẹ̀lẹ́ Láńre o, mo ti ṣe ẹ sínú sàárè àwọn òkú o, lọ́ máa ṣayé ẹ ń bẹ̀ o. Máa ṣayé ẹ lọ́nu sàárè àwọn òkú. Mo ti jù ẹ síbi tó yẹ. Ẹ ṣé, thank you very much, admin. Mo ti yọ̀ yẹn kúrò ní tiẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Bẹ́ẹ̀mi ni mò ń parọ́, bí bàbá lákú bàbá ìyá aláya yín ló ń parọ́ fúnra yín náà lẹ́sìn máa sọ last last. Ṣebí orí bíbá ló ti rope ọlọ́wọ́ síbí.
Kò hide ojú o, kò ń hide ojú ṣe bí o. Ọmọ tẹ rí yìí o, kò fojú pamọ́ ṣe bí rí. Àwọn tó gbélé lọ́wọ́ dàpọ̀ máa ń gùn gbìgbìgbìgbìgbì. Nígbà tó sọ lórí live chat tó ní pé ọwọ́ òun làwọn ọmọ yẹn máa wà, ṣe mọ̀ pé àwa ò yà sọ ha, because ó ti kó àwọn ọmọ yẹn nǹkan tó máa tó ti manipulate wọn, ó ti yé yín. But thank God we have some videos which tí gbogbo wa máa present abájọ dé court when the going was good. We have some things tí mo ní pé kán má release until tó bá dé court level. Fún èèyàn láti lè kó sínú èèyàn, kó manipulate ẹ, kó sọ fún pé kó ní pé wọ́n ń fìyà ṣe jẹun, wọ́n fòun ṣe ọmọ ọ̀dọ̀, tí gbogbo ẹ̀yin general public dẹ̀ rí ọmọ yìí bó ṣe rí ní skeletal kínní nígbà tó kọ́kọ́ dé, tẹ́ẹ̀dẹ̀ rí iṣẹ́ tá a finish sí lára, tá a dẹ̀ post gbogbo ẹ̀, ó wà lórí Àbíkẹ́ Jagaban Helping Hands Foundation. We updated the general public. Despite all that, ọmọ yìí dẹ̀ wá sórí live chat ìyẹn ọmọ òkété yìí, ó dẹ̀ sọ ẹ̀ ń lò fún ó dàpọ̀ bóun àtòkété ò bá fẹjọ́ ìjọ jẹ́ sàwáwù, àjò òkété lọ díẹ̀. Ṣe mọ̀ pé àmọ́ èjì ẹ̀ ńgbà tá a kọ́kọ́ rí kan tó sọ fún wa pé ó ti actually bí ọmọ márùn-ún. Kò sí bí yàn ṣe láǹrè ẹ ṣe ó là ń ṣe àwọn wèrè tẹ́ ẹ ṣe godmother ẹ̀ ń gbọ́. Ẹ mọ̀ pé tílù bá ti ń dún ládùn jù, ó ṣe tán tó fẹ́ yá ni, tí ò sí bàbá ńlá kó bàbá ọmọ ẹni máa táwọ̀ ẹ̀ràn. Ìlú ẹ ti dún ládùn jù, ó ṣe tán àti yá ni, ó ṣe tán àti relé ni, kò ń ṣèyàn àsìkò tó yẹ. Ṣé ẹ̀yin rádaràda yìí níyàn ṣe ẹ tí mo bí tẹ́yìn gan push.